Guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Kuku Arewa. I welcome you to my channel. If you are new, can you click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa sọ papọ̀ ní ibi báyìí. Thank you guys for joining me. Thank you for your love. Don't forget to follow my other channel, History with Arewa and Intimacy with Arewa. For any advert support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you so much, guys. Once again, thank you for your love. Thank you for coming back to this place. I really appreciate every single one of you guys. So guys, let's move on. Don't forget, yeah, Queen SMC with Arewa birthday is December 16. Let the gift start rolling in. So yeah, let the gift start rolling in. I kukuma trust my people here. Yeah, SMC fans, we are this little family of ours. I kukuma trust. Ẹ jẹ́ kí gift yẹn máa wọlé. December 16 ní birthday ọmọ yín, omidan yín, Arẹwà. Let's move on. Ẹ má gbàgbé, tẹ́ ẹ bá fẹ́ ra àgbo, Agbo Ibile Solutions, contact me, let me give you their number. They gbogbo, before you lose hope on that fertility problem you are having, before you lose hope with that gonorrhea and syphilis you are always treating, before you lose hope for all this yamayama in your body, tó o bá nídìí àwọn àgbo, àwọn akọ jẹ̀dí gidi tó jẹ́ pé akọ jẹ̀dí ń bá ẹ fíra, tó jẹ́ pé o ti lògùn lògùn ò rójútu ẹ̀, for fertility, for fibroid issue, àbí yọ̀rọ̀ ló yọ sí díẹ̀ ni, àbí o kàn ní infection bá ẹ fíra, ìwọ obìnrin, yeast infection ó ti bá yí ẹ jẹ́, gbogbo abẹ́ ẹ̀ báyìí ṣe ló ń rùn bùtì, tó jẹ́ pé o ti lo oríṣiríṣi oògùn kó o rójútu ẹ̀, arthritis ló ń bá ẹ jà ní, àbí low sperm count ni, before kó tó lose hope, call this number: +234 70 63 55 95 91, or just call me. I'm going to give you their contact. Don't forget to also contact Kemi Bukola for all your ready-made, handmade boo-boo, beautiful boo-boo styles and different different new designs of a Brazilian gold settings, Brazilian earrings, Brazilian set of gold, Brazilian, big Brazilians tó jẹ́ pé tẹ́ ẹ bá wọ̀ báyìí, 100 years kò tí ṣe kíni. Ẹ̀yin tẹ́ bá ní tí owó yín ò bá gbé pẹ́lẹ́pẹ́ fẹ́ ra gold, this one is gold replica, ó dẹ̀ máa last gidi gan ni. Ẹ kàn sí Kẹ́mi Bukola. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ètò lónìí. Bukky Jesse decided to call out and drag a lady called Laret. I'm sure she's not a new person to this place. But before I jump into that one, oh, Wasiu Ayinde K1 the Ultimate and his international management is being dragged by Mr. and Mrs. Kogberege and Elenu. Now, if you don't know these people I made mention of their name, let me introduce them first before we get into the gist. This is Elenu. She is the one, or let me say, is the one coordinating. Is the one coordinating the concert, rather. She is the one coordinating the concert, in conjunction with Mr. and Mrs. Kogberegbe Entertainment. So this is Elenu, the one that signed the contract with yeah, Orbit. This is Mike Fash, known as a Orbitant. He is the promoter. He is the promoter, the international promoter. He is the international management company for K1 the Ultimate. So he is the one that Elenu paid for a performance for to deliver K1 for a performance on in Atlanta. This is Mike Fash, the international management company for K1. This is Mr. and Mrs. Kogberegbe. I'm sure you all know who Mr. and Mrs. Kogberegbe. There's no need for too much introduction for these ones. That we have introduced all the parties in the matter. Now, what really happened? They say they paid Wasiu Ayinde for an event which supposed to take place in August, and yet he did not show up. They collect money for the event, but Wasiu Ayinde did not show up. To $22,500, $22,500 since August that they've paid. The person, Elenu, said they gave them two new dates, October 11 and 29th. Yet still they did not show up.
And they've collected $22,500. Now, Wasiu Ayinde, Elenu said that the Orbit guy, yeah, Mike Fashakin, that collected is the one that signed the contract with Elenu, or Elenu on behalf in conjunction with Mr. and Mrs. Kogberegbe. The event is supposed to come up in Atlanta, but it didn't show up, and they've collected money. Now, Elenu, now Wasiu Ayinde is claiming because he granted an interview. Let's watch that one first.
K1 did not cancel US tour. One thing many people forgot is maybe other people break the law. I cannot break the law. We must all respect the law. We had beautiful plan over the past 2, 3 years. We wanted to come to United States. For every artist that go to United States to perform, if you are coming through the front door, not the back door, you must obtain work permit. When you obtain the work permit, you present it at the embassy. Embassy has the right of visa. I am not the one that has the right of visa. But I must tell you something. I clarify something. I have a dual nationality. I am a proud Nigerian, so also I'm a proud Canadian. I do not require visa to go to United States, but my band required visa to go to United States because they hold Nigerian passport. I have a dual passport. The point is, embassy will tell the passport, they give us condition of the time, availability of time to present the boys at the embassy. They must be interviewed. You can't skip all this. We hold our fans. We hold them in high esteem. We are proud of them because they've been with us for years. Mike did not defraud anybody. Neither Wasiu. We can't bypass American embassy to say you want to come to United States. And I'm not going to do back door. We are coming to United States. Visa has been issued in two parts. As I'm speaking, we have visa in one part to some. Some still need to represent their application. The work permit valid for more than a year. We have like 18 months work permit. We're not going to come to America to perform for 18 months, but the work permit is long. And when they issue the visa, they issue to the duration. So that means anytime within that period, we can go to US, do the show, and we are back here. We are going to United States. By the time they finish the other side of the visa, we are coming. Thank you.
The interview that Wasiu Ayinde made with Goldmine Entertainment. Now, Elenu is saying that before, that when he was signing the contract with Mike Fashakin management on behalf of Wasiu Ayinde, Elenu paid Mike Fashakin to produce Wasiu Ayinde for a concert, for an event in Atlanta, and a bargain was made, $22,500. Now, people are saying it does not include flight ticket and stuff like that. Ẹ̀yin ò yé mi. But owó tí Ẹlẹ́nu tún san fún wọn is $22,500, and they didn't show up. They paid since August, they didn't show up. Now, refund money, different stories is coming in. Elenu claim, Wasiu Ayinde is claiming that they didn't see visa to collect for his band boys. Although, but I used to think that they have band boys abroad that you can hire. Well, what do I know? Coming. Anyway, now Elenu is claiming that it is a lie, that that lie is from a pit of air. Elenu ló sọ bẹ́ẹ̀. Now he's saying that Mike Fashakin never told him that Elenu said, and I read, "Alhaji, your management, Mike Fashakin, said Alhaji wants everybody to be vaccinated before you guys can travel. That is what Mike Fashakin told me, and it was confirmed on your page." Now, Elenu also said that what Wasiu said is a lie because Mike Fashakin never told him that visa is the problem. Because in the contract that he signed with Mike Fashakin, that it was in that contract that the artist and his band have their necessary visas and permits to come and perform.
That Mike Fashakin already included it in the contract that, ah, Wasiu àtàwọn ọmọ brand ẹ̀ wọ́n ní visa o. That the excuse Mike has been giving him since then was that the band boys, that Alhaji wants everybody to be vaccinated. That he even sent some pictures of the 90 bands to be vaccinated. He sent some pictures of people getting vaccines. Yet he comes here to be typing all this gibberish. Wasiu Ayinde came out to type a lot of gibberish, explaining that this thing US store did not cancel, that they had problems securing visas for the band boys and stuff like that. But Mike Fashakin did not tell Elenu that one before Elenu paid money. Elenu said it in the contract that the guy have visa and everybody said yes before they paid. Now, excuse was vaccine. Now, vaccine is not the excuse now. Wasiu is saying visa is the excuse. Okay, you people should kukuma pay the money like Mr. and Mrs. Kogberegbe and Elenu, the fund. Meanwhile, it is not really fair to cut the long story short. To me, I don't think it's fair because the vendors that Mr. and Mrs. Kogberegbe and Elenu would have paid and the caterers and stuff like that, they had to cancel. They have to pay. Those ones would have collected because it was cancelled few days to the event. So they would have paid for all the other vendors that needed the services for the concert to go smoothly. Now, few days to the main event, it was cancelled. Àwọn tó ti sanwó fún vendor, mi rò pọ́n máa dá owó padà. Àwọn tó ti wá ra ticket ńkọ́? Kí mélòó ló fẹ́ kà? Anyway, to me, I believe the money is just $22,500. I don't know why long story is on this money since the how many months tí wọ́n ti gba owó. I mean, Wasiu Ayinde, I mean, is he not a millionaire? He's rich now. How much is $22,500 that he cannot? Nǹkan tó yẹ kó bínú kọ check lẹ́sẹ̀kẹsẹ̀, kó bínú transfer ẹ̀ ni. Débi pé wọ́n wá ń drag ẹ̀ pé ó jẹ gbèsè. Wọ́n ní Wasiu Ayinde jẹ gbèsè o. Wasiu Ayinde, Emmanuela in the mud abi. How many days to the wedding that Wasiu is owing gbèsè? Even there, some people are commenting that ó ti lọ fowó ra ló fẹ́ lọ fowó ṣe wedding kìnìkan kìnìkan. But lẹ́mi mọ́ ọ̀rọ̀ lọ́kàn mi pé, but èló lowó yìí náà? I mean, refund those people their money back. To me, it's not really fair. And the Mike Fashakin, I mean, Wasiu Ayinde, that guy does not know how to talk. He's not like he's not managing you well. Like he was literally threatening Mr. and Mrs. Kogberegbe. Wasiu will make sure that your career end. Wasiu will make sure that your sitcom, the Mr. and Mrs. Kogberegbe that we normally watch, that the career will fall. Kìnìkan kìnìkan. Láì ṣe pé ṣé Wasiu jẹ́ Ọlọ́run ni. He was literally threatening them. Let me read some of the chat that was posted. He said, "You can try your luck of being rude and cultured like Elenu." He's sending this message to Mr. Kogberegbe. I will drag it out with you on social media. I will drag it out with you proper. I will do this. Two things will happen. The same brand that Alhaji helped you promote, he will turn around and help. He will turn around and help you destroy it in a heartbeat. Not only that, but the few fans and patronage that you are enjoying from your brand will all turn against you once Wasiu Alhaji starts with you, bro. I believe you are wise, more wise, and we want to apply logical sense to your situation." Can you imagine that? Saying that Wasiu will destroy their brand, that they will not. I mean, I'm like, I don't. This Wasiu Ayinde Ojolorun ni. I mean, ta ló ń lálàájí òfò báyìí? I mean, look at what this guy is sending to Mr. Kogberegbe. Lẹ́yìn tẹ́ gbowó wọn dání tó wó wọn wà lọ́wọ́ yín. Anyway, mi ò judge matter, mi ò dẹ̀ give opinion mi ò. Nǹkan tó ṣẹlẹ̀ tá a rí kà, tá a rí gbọ́ lórí social media lèmi sọ yẹn. Ẹ̀yin ẹ bá wa judge ọ̀rọ̀ yìí o. Ǹjẹ́ ọ̀rọ̀ tó ń happen, ǹjẹ́ ó wà okay báyìí? Torí kò yé èmi. Ẹ bá wa comment below. I mean, don't you think they should refund these people their money back? To me, I think they should return the money. It's a chicken change to Wasiu Ayinde, for crying out loud. Unless tó bá yẹ pé sàkánà gbogbo nǹkan tá à ń rí. Anyway, let's move on. Moving on in the amebo. Bukky Jesse, I'm sure we all know who Bukky Jesse is, came out today and started trying to drag, yeah, Laret Shoes. I'm sure you all know who Laret Shoe is. Lara or Laret. Let me call her Laret or Lara. Tí n bá ti pè tí mo tí mo dárúkọ. That Lara has been shading and shaming, or let me say shading Titi Masha, ìyẹn Alfatia Titi Masha, the ex-wife of Wasiu Ayinde K1. That Laret has been shading Titi, that pé wọ́n ti ìgbà tí Korea gbé aṣọ ó wà ń bẹ̀, ìyẹn aṣọ party Wasiu àti Emmanuela, tí Emmanuela nìkan lọ gbàṣọ fún ìyẹn Larat. Ó ní bó ṣe gbà ní bóyá bẹ̀rẹ̀ sí ní pariwo nìyẹn, "Ah, àwọn eléyìí yàtọ̀, a máa ṣe gbá, a máa ṣàgbọ̀n," trying to shade or shading Titi Masha. True, true, true. Akẹ́ pé Sister Bukky Jesse, or anyway, opinion wọn náà ni wọ́n sọ yẹn. It's a public matter, so everybody is free to chook mouth into it anyhow anybody see fit it. True, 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 true. Ká má parọ́. True, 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 true. Laret has been shading Titi Masha since they first post the picture of Emanuela that Wasiu is marrying Emanuela. Ká má parọ́, ká má jalè. Laret has been shading Titi Masha for real, for real. And I don't know why you. I mean, I don't. According to what Bukky Jesse said, Bukky Jesse said, ṣé Lara, ṣé Titi Masha ló ní pé kí Pasuma má fẹ́ Lara ni? Ẹ story tẹ̀ nìyẹn, Sister Bukky Jesse. Story nìyẹn. Lara, Laret gan ò nídìí Pasuma. Kí ló fi ajẹ́kùn ẹni Pasuma náà? Kí ló fẹ́ fi Pasuma ṣe? Wọ́n jọ fẹ́ra wọn, òde fẹ́ra wọn, ìyẹn ò ṣe big deal mẹ́. Kò sí big deal mẹ́. The same way tí ò ṣe ń ṣe big deal nígbà tí Wàsíù ò fẹ́ Títí Masha mọ̀ tó ń fẹ́ lòmíì. But it is sickening. Before I go further, in that her show, she made mention of KC, ìyẹn one of the boys of ìyẹn Wasiu Ayinde. For those of you that don't know who KC is, let me introduce KC first. Is who KC is. For those of you that you are JJC, this is who KC is.
Lọ kíní yẹn ti ń dùn mí, ó ti ń dùn mí láti jẹta. Anyway, wọ́n sọ pé wọ́n á gbé voice note kan jáde. Kí lorúkọ yẹn? KC àbí kí ló yẹn ń jẹ́? KC àbí kí ni? Ṣé KC ló ń jẹ́? Wọ́n ní KC èyí tó máa ń tẹ̀lé wá síbi ìkúkú mọ gbogbo àwọn olóṣì. Ẹ lọ fi tẹ̀ ń tó kú ṣe kẹ lọ fi ṣe ń tó kú kẹ. Oh, àbí kò ah, ẹ wo KC yẹn, wọ́n sọ pé wọ́n á gbé voice note kan jáde. Wọ́n ní kì í hit some eyes. My eyes is in the house. Calm down, I know it's painful. Honestly, Olúwa ṣeun, it's painful. Ó máa ń dùn mí tí bá rí nǹkan bí táwọn obìnrin ń ṣe lórí social media. Ó máa ń dùn mí pé ṣé àmọ́ ipá ara wa là ń bàjẹ́, ọjọ́ ọ̀la àwọn ọmọ wa là ń bàjẹ́ ni? Ṣé àmọ́ ni? Ẹ jẹ́ kí n sọ fún yín o. Wọ́n ní KC tó máa ń tẹ̀lé Wàsíù yẹn, mọ́ọ̀nù ni àti Ọládélé, wọ́n mourn Wàsíù ni, mourn ni, àbí kí la máa pè é? Let them mourn in peace. Ẹ jẹ́ kí Títí Masha mourn in peace. Ẹ jẹ́ kí Emmanuela náà enjoy marriage ẹ̀ in peace. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Wọ́n ní KC èyí tó máa ń tẹ̀lé Wàsíù tó máa ń ba mọ́wọ́ yẹn, ọ̀nà wa gbé voice note ẹ̀. Wọ́n ní Títí Masha kọ́ ọmọ mẹ́ta. Ìkọ́ta máa ń sọ fún gbogbo yín náà nìyẹn. Títí Masha, ìwọ náà, I have to blame you. The fact pé Wàsíù kò sẹ́ni tó bímọ mẹ́ta fún rí, ìwọ náà ti rush ẹ̀ jù. Tó bá máa sọ, wàá sọ pé ẹ o bímọ yẹn fún bí a kò ní wo bòmí. Ọkùnrin lọkùnrin máa jẹ́ ẹ̀. Ó bá bí ọmọ dozen kan fọkùnrin, tó bá máa fiẹ́lẹ̀, ó máa fiẹ́lẹ̀, ó máa fiẹ́lẹ̀, àbí kò yẹ? Anyway, wọ́n ló wá kó ọmọ mẹ́ta yẹn, ó wá lọ sí Ìjẹ̀bú Òde. Wọ́n ló lọ sí Ìjẹ̀bú Òde pé ó lọ bẹ Wàsíù. Ṣé mọ̀, ọkọ àtìyàwó ni wọ́n nà. Tí bá ṣe tó fẹ́ bẹ́ẹ̀ bíi tèmi, ó lẹ́yìn tó fẹ́ fẹ́ òkò lọ síbẹ̀, ó lọ bẹ Wàsíù pé kó jọ, kó ṣàánú òun, pé òun ò ní kó má bú, òun ò ní kó má fẹ́ lady yẹn, ipe but kóró tàwọn ọmọ, kó tiẹ̀ má disgrace òun, pé òun á wà lẹ́gbẹ̀ẹ́ kan, ìyàwó tuntun á wà lẹ́gbẹ̀ẹ́ kan. Ṣóyè yín? Ẹ mọ̀ kan tó sọ ni, wọ́n ní Wàsíù ṣáà lè gẹ́ yẹn dànù, ó lè dànù pé kó máa lọ, kó máa lọ, òun ò fẹ́ rí bíbà ẹ̀. Ṣé kan tí mo sọ yẹ yín? Wọ́n ní KC wa lọ ń gossip fẹ́ nìkan. Ṣẹ́ mọ̀ bákúkú ṣe rí Wàsíù náà jọ sí nìyẹn, tó ń gossip èèyàn kan nínú politics, tó ń gossip tọ̀ka òun àtọ̀gá àtọmọṣẹ́ wọn ò mọ̀jú kọ́ máa gossip lọ. Obìnrin ni mo mọ̀ tó ń gossip, mi ìmọ̀ tọkùnrin tó ń gossip. Wọ́n ní bí KC ṣe wá lọ ń fi fétí àṣeyẹ̀yẹ fáwọn èèyàn nìyẹn, ipe Wàsíù lé dànù, ipò ń sunkún egbére, ó ní kó dáríjì òun, ipe Wàsíù lé dànù, Wàsíù lé dànù. Ẹ lè imagine, ẹ lè imagine.
So wọ́n ní KC wípé voice kan ó ń trend kiri. Mi ò dẹ̀ tí get voice yẹn, àbí bí àwọn èèyàn send, because mi ò tí ka message púpọ̀ lẹ́nu. Ó possible kí voice yẹn kan ti jù sí mi, tí n bá ti gbọ́, màá send, màá post ẹ̀ ń bí. Ṣùgbọ́n wọ́n ṣàn, according to Bukky Jesse, nínú Amẹ̀bọ expo tí Bukky Jesse tó gbé Amẹ̀bọ tó gbé fún wa yìí nísìn, wọ́n ní KC ipe ó ń send pé voice note kan lọ kiri pé KC ń fi Títí Masha ṣe yẹ̀yẹ́, that Títí Masha packed the three children that she had for Wasiu to Ìjẹ̀bú Òde to go and meet Wasiu and beg Wasiu pé, ah, okay o, tẹ́ bá tẹ̀ máa fẹ́ yàwó mi, ẹ má jẹ́ kójú tì mí nà ó, ẹ mú lè wà lẹ́gbẹ̀ẹ́ kan kẹ́ fẹ́ yàwó yín àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní Wasiu lé Títí bí ajá, Wasiu lé Títí tọmọtọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó bí fún, ó lé bí ajá. Nǹkan tó wá ṣe rí, nǹkan tó ń dùn mí nínú ọ̀rọ̀ yìí ni wípé, before kí n tó bọ́ sórí Títí ẹ̀ lára, ni wípé this issue of Wasiu marrying a new wife, Honestly, for real, for real, look at Titi. Ó ti ronú, ó ti lose weight. At least she lost weight free of charge. But anyway, look at Titi, ẹni tó jẹ́ pé ó dàbí báàgì iyọ̀ tẹ́lẹ̀ ni, ó dàbí àpò iyọ̀, àpò gàrí. Ẹ wo bó ṣe wá rí báyìí. Ó ti ronú, ó ti ro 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 ro. Since the day tí wọ́n ní Wàsíù fẹ́ fẹ́ Emmanuela, ó wá ṣe mí láàánú wípé people started dragging Titi Marshal, and majority, 99% of people dragging people Marshal, shaming her, shading her, are women like her, praising Wasiu and shading and shaming Titi Marshal. Àwọn obìnrin là ń ṣe èèyàn fún ara wa. Ó ṣe mí láàánú bẹ́ẹ̀, ó ṣe mí láàánú fún Kẹ́sì láti máa fi Títí Marshal máa ṣe yẹ̀yẹ́. Wàsíù lè bí ajá. Ṣé yẹn gan ṣó ṣe gbọ́ sétí? Ṣó ṣe gbọ́ sí etí? Ó wá fi ń ṣe yẹ̀yẹ́. Àti advice Emmanuela pé it is obvious that all the people praising Titi Marshal, they are, where are they now? They've all gone to Emmanuela's side. Emmanuela, má lose guard. Your own is coming too. These people do not, it is obvious that they never liked Titi Marshal. And again, Emmanuela, they don't like you. Mama ro, má yẹ kó dẹ̀ lọ máa wú sódì o. Honestly, to God Almighty, they don't like you o. Tó bá dọ̀la, tó bá jáwọ́ náà, tó bá yẹ̀yẹ́ ìwọ náà tán, tó bá gbóbìnrin mi, bí wọ́n ṣe máa ṣe, tí wọ́n ṣe máa fi ìwọ náà ṣe yẹ̀yẹ́ nìyẹn, bó ṣe ń ṣe fún Títí Marshal lẹ́nu. I don't know why people are shading this woman. What has she done? Kí ló ṣe? Won't men be always be men? Obìnrin fi ń ṣe yẹ̀yẹ́, ọkùnrin náà fi ń ṣe yẹ̀yẹ́. All the people close to Wasiu fi ń ṣe yẹ̀yẹ́. It is sad. Àwọn tó súnmọ́ Wasiu Ayinde gan, wọn ò bá sòótọ́ ọ̀rọ̀. Ọjọ́ ìgbà tó fi Wendy náà sílẹ̀, tó gbé Títí náà, bọ́n ẹ ṣe náà nìyẹn. Ṣó wá yẹ kó wá kí trend yẹn continue? Tó bá dẹ̀ yà, ewu ni máa bọ́ta ọkùnrin o, kìíní kan kìíní. We are the one, I've said it several times, that we women are the one enabling men to treat us like shit. Àwa that we are the enabler, we are the one enabling them to do that. This is a pure example of it. We are the one enabling them to do. I don't know why Titi Masha, I don't know why Larat is shading Titi Marshal. I mean, I don't, to me, I don't know why she's shading her. Although from a reliable source, I get to understand the pé kí tiẹ̀ ní Títí ṣe fún Laret gan ṣe tí Lara fi ń ṣe èdè. Ká má parọ́, ká má jalè. Òótọ́ ni òótọ́, ká bá ní ká sọ tòótọ́. True, true, true. Lara truly shaded Titi Marshal. That's it. Even though she will not admit it, or people close to her will not want to admit it, but it is obvious, it is glaring. And then that does not make her a bad person. Kò sí, kò ní mí ní àwọn èèyàn tó shade Títí Marshal pọ̀. But ó kàn tiẹ̀ rí somehow that it is even coming from Lara. I mean, for the fact that òun náà ti fẹ́ Fuji musician rí, tó dẹ̀ rí bẹ́ẹ̀ pé, oh, like she's not supposed to join, kó bọ́ọ̀bà jábúrà, kó tún máa shade Títí. I mean, òun náà ṣàti fẹ́ olórin rí, tó lórin náà bí olórin ṣe ṣe Títí máa ṣe, olórin náà ti ṣòun náà rí bẹ́ẹ̀ náà. So kò yẹ kí shading yẹn gan wá látọ̀dọ̀ òun. But anyway, it is what it is. It does not make her a bad person anyway. Ìyẹn story nìyẹn. Meanwhile, bẹ́ẹ̀ mi ṣe gbọ́ amẹ̀bọ yìí ni wípé sometimes year back, nígbà tó ń ṣe ọdún iléyá, they said some friends that tó máa ti ṣọdún iléyá, definitely Ìjẹ̀bú ni Wàsíù máa ti ṣe pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ. So Títí was in Ìjẹ̀bú with the children and Wàsíù and stuff like that. Ẹ̀dẹ̀ mọ̀ káwọn èèyàn máa lọ ń kíra wọn lé during ọdún. Wọ́n ní àwọn ọ̀rẹ́ Títí méjì kan wọ́n wá, àbí mẹ́ta ni wọ́n, Lára náà ó tẹ̀lé wọn. Wọ́n wá pe Títí pé a wà lẹ́nu géètì yín ní Ìjẹ̀bú o. Ló bá ṣí géètì, ló bá wọlé, ló bá di wípé àwọn ọ̀rẹ́ yẹn wọ́n mú Lára dání. So wọ́n ṣàní ó wá ní wọ́n ní bí a Títí bóyá ó wá ń bá àwọn ọ̀rẹ́ yẹn, bóyá ó kàn ń bá wọn, bóyá ó bá wọn jà, bóyá ó ń query wọn or something like that, that ah ah, ìgbà tẹ́ ẹ̀ ń bọ̀, kí ló dé tẹ́ ṣe mú àlejò dání? At least ó yẹ kẹ́ ẹ sọ fún mi pé ẹ̀ ń bọ̀, pé ẹ̀dẹ̀ máa má àlejò dání o. Ìgbà tẹ́ ẹ̀ má àlejò bẹ̀rẹ̀, you're supposed to tell her that you are bringing so so person or you are bringing a visitor with them. Bí káwọn ọ̀rẹ́ yín pè ń pa àwọn fẹ́ wá kí ẹ kán wá dé, káwọn náà wá mú èèyàn dání wá, ipò yẹ kán sọ fún òun náà. Mi ò feel pé bóyá ó sọ lójú Lára, bóyá àwọn yẹn, bóyá later, ṣe mọ̀ pé láàrin àwọn Lagos big girls ní àárín wọn gan, eléyà gbọ́fẹ́lẹ̀ ògbọ́tílé lè ròfẹ́lẹ̀ tẹ́lẹ̀ àtẹ́lẹ̀ bá ti ń jà báyìí, gbogbo nǹkan tó ṣe látẹ̀lé lè á lọ máa sọ fún eléyìí nígbà tó bá ti bá wọn ṣẹra wọn ṣẹlẹ̀, bọ́n ṣe ń ṣe láàrin ara wọn nìyẹn. Bóyá later on làwọn yẹn ṣe gbé borùn fún Lára ni wípé kí ló ṣe fún Títí, pé Títí ní kò yẹ, ó yẹ ká sọ fún ìgbà tó ń fẹ́ gbé ẹ tó after fẹ́ tó ìgbà tó fẹ́ tẹ̀lé wa lọ sí ọ̀dọ̀ wọn níjẹ̀bú àbí something like that. I mean, maybe that is what I mean, that is what Larat, because Lara used to patronize ìyẹn Títí Masha, ó ṣàti bá arajà one or two times, and then mo kàn ń rò pé nǹkan kan ò pa wọ́n pọ̀ now. I mean, she's from Ibadan and this one is from Lagos Island, so I mean, Larat is from Ibadan, so to say or so, ó dàbẹ̀, and Títí Masha is ọmọ Èkó. So wọ́n wò pé kí ló lè fà á láàrin ara wọn débi pé lè máa ṣe, débi pé ìgbà tí ọ̀rọ̀ yẹn jáde, tí Lara make comment kan tí ò tiẹ̀ comment yẹn ò tiẹ̀ ní meaning náà, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bu ní under comment section yẹn. Ó wá ń sọ wípé Títí ló rán wọn tó ṣe wá, pé Títí ló lo fake profile tó fi ń bú òun, àbí òun ló rán wọn tó fi ń bú òun. She shaded, I mean, she dragged Títí Masha then and stuff like that when the matter first came out. Àti sàmẹ̀bọ yẹn ti pẹ́ or so like that. But tó bá ní nǹkan kan lẹ̀, mi ò rò pé ó máa rò ó lọ síbẹ̀ pé Títí ni ó ń bú òun tó bá sí. But wọ́n ní pé bóyá nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn nìyẹn, bóyá yẹn ni Larat ló ń lò against Títí or something like that. Nobody knows. But ká má parọ́, ká má jalè, she did shaded Títí Masha, and she's not the only one that shaded Títí Masha. Many people shaded Títí Masha, which to me, I mean, ó ṣe jẹ́ pé Títí ló ń jẹ́ dragging. Wàsíù Àyìndé tó dá gbogbo ẹ̀ lẹ́yìn ńkọ́? How can you be pressing Wàsíù Àyìndé and be shading Títí? Does that make any sense? Ó fẹ́lẹ̀ ilẹ̀, ó gbélé, tó bá dé la fẹ́lẹ̀ ilẹ̀ agbẹ́mi. Look at how he is treating woman, bẹ́ẹ̀ ni pé obìnrin ò jẹ́ nǹkan kan. Obìnrin dàbí, ó dàbí ajá, worthless thing, like a thing. Ju eléyìí gbélé gbélé gbélé, like a thing, and people are praising him for that and abusing the thing. Is that fair? Is that even making any sense? Tomorrow you now start coming and say, man, this we are the one enabling them to do that. We are enabling them. That's what it is. We are enabling them. Títí Màṣá, kí ni ìrònú náà tẹ́yìn náà ń rò? Kí lẹ̀ ń rò tó dé? Ewo bẹ́ ṣe kùn. Ọkọ fún yín lẹ̀ tàbí fílẹ̀, ewo bẹ́ ṣe kùn. Ẹ̀yin ló kọ́kọ́ fẹ́ tó fi rẹ̀ ni. Ó ti fọ́bìnrin mẹ́ni obìnrin before yín náà tó fi wọ́n lẹ̀ nítorí tiyín. Àbí ṣé kò fi Wendy lẹ̀ nítorí tiyín ni? Ṣé Wendy kú ni? Kò kú náà. Ó wá ronú ronú, ìrònú ìrònú àtẹkùn òun ló jẹ́ kí Títí Màṣá dé gungun báyìí o. Lẹ́ni tó jẹ́ wípé ó dàbí báàgì ẹ̀wà ni, ó dàbí àpò ẹ̀wà, àpò gàrí ni, bẹ́ẹ̀ ló ṣe rí wọ̀nbùwọ̀nbù tẹ́lẹ̀. Ẹ wo bó ṣe kùn, ẹ wo bó ṣe kùn. Á ti ronú ronú ronú, á ti kékékékékékéké, ó lose hope unexpected ni, láì lo Slimmy Tea, láì lo Slimmy P. Ó lose ẹ̀wọ̀n kíyàn lose weight láì lo Slimmy Tea. Ó lose weight gidi gan ni. It is obvious. Ó bà á níbi tí ò ń ṣe kékeré, ó bà á níbi tí ò ń ṣe kékeré. Ọjọ́ kò sẹ́ni tí kò ní í ṣe náà, but considering the fact pé this man is a woman is like he's known to do that, so it shouldn't come as a shock to Títí Masha. Maybe she believe pé òun nìkan lòun bí ọmọ mẹ́ta fún, kò yẹ kó ṣòun bó ṣe ṣe ọ̀dọ́ bó ṣe máa ń fòun kọrin pé òun ní last bus stop, pé kò yẹ kó ṣe bẹ́ẹ̀, pé kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Yorùbá náà tó pòwe pé pàṣán tá a fi nà yálé, ó ń bẹ lájà fún ìyàwó náà ni. That is the same way Wendy was shaded. Now it is your turn. Emmanuela, get ready, it could be your turn tomorrow. But notwithstanding, let Titi Masha mourn in peace. Bukky Jesse ló sọ bẹ́ẹ̀, mi olóyìnbó ọ̀rùn èwo tún ní mourn sọmọ kú mọ́ lọ́wọ́ láì jẹ́ pọ́ mọ́ kú. Bukky Jesse, ìgbà tẹ́ ẹ ní pé kí wọ́n jẹ́ kí Títí mourn in peace, kí ló mourn? Sọmọ kú mọ́ lọ́wọ́ ni àbọ́kọ́ kú lórí ẹ̀ ni? Kí ló mourn? That's not right. Kí ló mourn? What's she mourning? She's not mourning anything. Òun ló mọ̀ nǹkan tó ń rò tó fẹ́ kéku báyìí. What's she mourning? Ọkọ òkú mọ́ lọ́rọ̀, ọmọ òkú mọ́ lọ́wọ́ náà, kí ló mourn? But true, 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 let her deal with it anyhow she wants to deal with it, and let Emanuela enjoy her marriage in peace. Let Titi Masha mourn the lost husband she lost in peace.
And let ìyẹn Emmanuela enjoy her marriage in peace. So it. But the people close Wasiu Ayinde, ṣé ẹ rí àwọn ọmọ inú yín tó jẹ́ àwọn ọmọ tó ń kọrin, àwọn hip hop artists yẹn ni, àwọn celebrities, àwọn Davido, Wizkid and co? They have numerous baby mamas, but they celebrate them. You don't see them tí àwọn ìyàwó àwọn tó bímọ fún Wasiu, Davido tó máa ṣe birthday. You will see he will post them, he will celebrate them, he will post and celebrate them, because pé ẹ ti fi Títí sílẹ̀, ó ṣe birthday, common acknowledgement you cannot. Ẹ bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní grant interview. Ẹ èèyàn burúkú ni Títí Màṣá. Ẹ ó ṣe kí ni, ó nag pẹ̀lú ọkọ ẹ̀. Ẹ ó ṣe kékeré kan kíní kan. That is when you are now start talking about her flaws. You didn't know all that before. Gbogbo yín ṣojú ayé pẹ̀lú ẹ̀, ẹ̀ ń praise ẹ̀, ah, kíní kan kíní kan. Ìsìn suddenly òun ló wá jẹ́yàn burúkú nísìn. Suddenly Títí wá jẹ́yàn burúkú, èèyàn rẹ̀ wá ní Wàsíù. Títí wá ti wá jẹ́yàn burúkú, ẹ gbogbo ẹ wá bẹ̀rẹ̀ sí ní pé Wàsíù léèyàn rẹ̀, ẹ wá ń pe Títí ní èèyàn burúkú. Èèyàn ọmọ Ádámù, èèyàn ọmọ Yorùbá, obìnrin, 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 obìnrin. Àwọn tó shade, tó bú Títí jù, obìnrin ni wọ́n. The people that shaded Títí, abused her, that shamed her, tó fi ń ṣe yẹ̀yẹ́, obìnrin ló pọ̀ ní gbogbo wọn. Sí obìnrin ẹgbẹ́ yín, ǹjẹ́ ó yẹ kó rí àti ǹjẹ́ yọ, with the antecedent of a Wasiu Ayinde, should Títí Masha be shaded? She should be laughed at and not Wasiu Ayinde. Ẹ̀ ń bá Wasiu sọ̀rọ̀ anyway, kò kàn wá o. Emmanuela, wọ́n ní ọkọ rẹ̀, husband to be, wọ́n ní wọ́n gba $22,500 fún event l'Atlanta. Wọ́n ò show up o. Àwọn tó lówó tún ní kọ́ máa wọn gbowó, wọ́n ti gbọ́dọ̀ wá social media ká gbé àti sàmẹ̀bọ̀lẹ̀ lórí o. Bóyá ẹ bá wọn san ni o, àbí kí ló fẹ́ ṣe sọ̀rọ̀ báyìí? Àbí ṣé Títí Màṣá la máa pè pé wọ́n next husband yín jẹ gbèsè, ṣé máa bá wọn san? Àbíyàwó dé la máa dẹ̀ pè pé kínní òun láti gbọ́ yẹn o. Àǹtí Lára tí o, Bukky Jesse ní kẹ́ ẹ jẹ́ kí Títí money in peace o, kẹ́ ẹ jẹ́ kí Manuela enjoy home in peace o.